Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Mi fẹ́ kí fídíò yìí, mi fẹ́ kó pẹ́ rárá. Mo rí fídíò kan lánàá, fídíò Sheikh Imran tí wọ́n ti ń sọ̀rọ̀ lórí mímbàrí. Lódodo, wọn à dárúkọ, ṣùgbọ́n gẹ́gẹ́ bí analysis tèmi ṣe, ó ń júwe pé ọ̀rọ̀ yẹn ń tafà wá bá mi. So èèyàn dẹ̀ ní ọ̀rọ̀ oníjọ tẹ́ni kó má mọ̀. Òun ni pé ṣùgbọ́n wọ́n ṣì gbé. Nǹkan tó jẹ́ kó ṣì gbé ni pé lákọ̀ọ́kọ́, wallahi wal Qur'an al-azim, èmi ò ní lọ gé fídíò èèyàn kan lórí báwọn kan ṣe máa ń ṣe fún Mudirul Markaz. Mo rí ni lórí Facebook, kò ṣe kí mo wá lọ mú fídíò ẹnìkan, mo wá lọ gé bí ẹni yẹn ń ṣe kíní bọ̀, mo wá lọ gé láàrin, mo wá mọ̀ọ́mọ̀ gé tí mo sì ti gbọ́ ẹni yẹn yé. Ọlọ́run ní jẹ́ báwọn ṣerú ẹ̀ láyé. Wàláhì, òun ni mo búra yìí o, wàláhì wal Qur'an al-azim. Ọmọ kan Yẹ́límà àbíjẹ́ lórúkọ yẹn jẹ́, òun ló kọ́kọ́ lo fídíò yẹn, òun ló lo fídíò yẹn. Mi ò dẹ̀ mo pé n tó ń sọ kò jọ mọ́ tèmi fẹ́ sọ. Sọ gbà tí mo wá rí, mo wá pé ah, mo lè ti rí àti ní fídíò kan, mo ti rí fídíò kan rí tẹ́lẹ̀, mo wá rí pé fídíò yìí ń takora wọn. Ṣùgbọ́n nígbà tẹ́ ẹ wá bọ́ sórí mímbà rí, tẹ́ wá ní à ń tẹ́ ń wí kọ́ o, ẹ̀ ń ṣàlàyé ọ̀rọ̀ àwọn àfáà, àwọn àfáà kan sọ pé, àwọn àfáà kan sọ pé kí kò ń ṣe bọ́, àwọn àfáà kan ṣáà àfáà sún náà ṣáà sọ pé kò ń ṣe bọ́. Alhamdulillah, lẹ́yìn náà sì rí ká kò ń ṣe bọ́ ní kákúnlẹ̀, alhamdulillah. Ṣùgbọ́n ẹ̀yin ò tẹ̀lé wọn bẹ́ẹ̀ ṣe wá declare nísìn. Wallahi alazim, kódà mi ò tí ì rí fún fídíò yẹn. Wallahi, èmi ò ní gé fídíò yẹn, mi ò ní gé fídíò yẹn pé kí n lè bá a fi ṣàbòsí fún, àbí kí n fẹ́ yẹ̀yẹ́ rẹ̀ lójú àwọn èèyàn, àbí kí n fẹ́ defame ẹ̀ là, mi ò ní ṣe. So èyí tẹ́ wá wí, tẹ́ ń sọ pé kinní kan wọ́n ṣe bẹ́ẹ̀ fún yín dáadáa, wọ́n ṣe gbá, wọ́n ṣàwó, wọ́n ṣe bẹ́ẹ̀ ní mọ́lúdì kan rí, wọ́n ṣe bẹ́ẹ̀, ìyẹn ò ń ṣe mí, ìyẹn ò bẹ́ mi wí. But eléyìí mọ̀ pé recent ọ̀rọ̀ ni, so kìí ṣe ọ̀rọ̀ tó ti pẹ́, ọ̀rọ̀ tó máa sàmì ni. So èmi rẹ̀ ní ṣe nǹkan láti tìtorí pé bóyá mo fẹ́ ní viewers. Ọlọ́run gangan ti fún mi viewers already látọ̀dọ̀ ara ẹ̀, látọ̀dọ̀ Satia, kí fún torí Facebook níbi ìgbìyànjú mímọ̀, níbi à ń ṣe léyìí, à ń kọ́ eléyìí, à ń kẹ́kọ̀ọ́ eléyìí, à ń ṣe gbá, à ń ṣàwò. So kò wá ń ṣe Facebook yìí èèyàn wá sọ pé èèyàn ń wá viewers lálàlàlàlà. So alhamdulillah. So èyí tẹ́ wá sọ pé wọ́n ń gé kinní yín, wọ́n fi bà yín lórúkọ jẹ́, wọ́n fi ṣe lálàlàlà. Gbogbo ẹni tó bá wo fídíò yẹn rí i pé láti bẹ̀rẹ̀ ìgbà tí mo sọ, mo ní mo ṣe fídíò yìí, mi ò fi mock Sheikh Imran o, mi ò sì fi yẹ̀yẹ́ wọn. Aha. Nǹkan tẹ́mi rí tí mo rí pé ó yàtọ̀ sí ní tá à ń bá bọ̀. So gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, gbogbo reaction tẹ́ ẹ ṣe yóò máa lọ bá ẹni tó gbé fídíò yẹn, kò ń ṣe mi, torí mi kọ́ èmi rí, mo rí lórí Facebook ni, kò dẹ̀ kí ń ṣe ọ̀dọ̀ àwọn. Èmi rí, mo kàn rí, mo ní ah, mo dẹ̀ farabalẹ̀ gbọ́ wọn bá tí mo gbọ́ náà ni. So ṣùgbọ́n tó wá yá sí pé nǹkan yẹn ẹ rí ní rí à ó bà inú jẹ́, ó ṣe kíní, ó ṣe gbá, ó ṣàwo, ẹ má bínú o, ẹ má bínú o. Èmi ò bẹ́ anybody fa nǹkan kan o. Ẹ àbẹ́ anybody fa ọ̀rọ̀ kóòtù, àbẹ́ anybody fa ọ̀rọ̀ ọlọ́pàá, àbẹ́ anybody fa ní anything. So táwọn èèyàn máa sọ di mòdùn, tí wọ́n máa gbé lóríṣiríṣi, tí wọ́n sọ di nǹkan ńlá lálàlàlà.
So àwọn ò bá àwọn ò ń ṣọ̀tá yín. Ẹ mọ̀ kó fẹ́ràn mi rárá, aslan a kì í ṣọ̀tá yín. Ẹni tẹ́ ẹ bá rí lọ́ta nìkan dé bọ́tà wá, àwọn kì í ṣọ̀tá yín. Kò dẹ̀ sí ní tó jọ jẹ́ ká ní ìyapa ẹnu. Òun lọ̀rọ̀ ẹ ọ̀rọ̀ ṣe ẹ̀sìn yìí náà ni. Mi ò sínú fírkọ̀ yìí, ẹ̀yin náà ò sínú fírkọ̀ wa. So ìyẹn ò sọ di ká múra lọ́tà. Àyìnbáyà àfa ẹ̀sìn lágbàńlá yìí tó yá sí pé wọ́n ní fírkọ̀ wọn lọ́tọ̀ọ̀tọ̀, tó yá sí pé Islam náà ló pa wọ́n pọ̀ o, bọ̀dé eléyìí alùsùnà ni, eléyìí mutasawwifu ni. Kò sọ wọ́n di oníjà ara wọn, kò dẹ̀ sọ di pé ká máa lépa ara wọn. So èyí táwa sọ dà nílẹ̀ Yorùbá ń bí, tó já sí pé tẹ́nìkan bá ti sọ nǹkan kan tí ò tẹ́ wa lọ́rùn, ẹ ọ yẹ kí ẹ kí ọlọ́pàá bá wa dá sí i. Èmi ò bẹ́ẹ̀ nìkan kan fa nǹkan kan, ẹ ká gbé lọ ilé ẹjọ́, èmi ò bẹ́ẹ̀ nìkan kan fa nǹkan kan. Ntẹ́mi rí, kódà mo tún kí yín gẹ́gẹ́ bí àgbọ́yé fídíò tẹ́mi gbọ́ yé sí. Mo ní àkí ẹni yìí pé àwọn tiẹ̀ ṣe àmánà ìlmíyà. Ẹni tó bá lọ fídíò dáadáa, mi ò bú yín náà. Ṣé mo bú yín ni? Mi ò bú yín. So ẹ nídìí kẹ́ máa lament bẹ́ẹ̀ ṣe ń lament lórí mímbàrí yẹn, àbí èèyàn máa fọ́ èsì, àbí èèyàn máa ṣáà máa kánra. Mímbàrí yẹn ò ṣe mímbàrí ẹ̀sìn ni òun ni. So látara àdílé, ọ̀rọ̀ mi ṣókí nìyẹn, ọ̀rọ̀ mi ṣókí nìyẹn. Mi ò ṣe láti fi àbí mo fẹ́ ṣe taqlibul haqq ila al-batil, la. Nígbà tí wàá sọ sí pé orí mọ́nájú pé kéèyàn má kúnlẹ̀, kéèyàn kúnlẹ̀, kéèyàn tẹ̀ fún yàn, haram, makro, àbí báwo lẹ ṣe pé tẹ lórí mọ́nájú yẹn lẹ ṣe wà. So àwọn èèyàn ṣe tún wá mọ̀ pé ibi tẹ́ ẹ wà rèé o. Mo wá ṣàdéhùn pé nígbà tèmi yẹn gẹ́gẹ́ bí ó dá kéèyàn ní insaf pé kéèyàn tẹ̀ fún yàn, la minal muharramat wala minal makruhat wala mina ashirk. Lọ́dọ̀ tiwa, torí pé àníyàn wa ni pé ká tẹríba fàgbàlagbà, ká má dúró bọ̀rọ̀ gidi síwájú àgbàlagbà báyìí. Ìyẹn ò túmọ̀ yìí pé à ń ṣẹbọ sọ́lọ́hun bá a ṣe gbọ́ yé. Ọ̀gbà tẹ́yìn tí lè gbọ́ yé bẹ́ẹ̀, èmi wá ṣàdéhùn pé pẹ̀lú ògbó Ọlọ́run, fídíò tí mo tẹ́mi post tí mo ṣàlàyé lórí ẹ̀, wàláhì mi ò yọ. Wàláhì tí èèyàn bá ti mọ òkè kí ni mo kí fún ẹni yìí, kí ni mọ́nájọ ẹni yìí, kò èèyàn ní máa èèyàn tún ní máa pa nǹkan lárò. Ní tí ó bá ṣe ni ó ṣe, ọ̀nà tí ó bá tọ̀ ni ó tọ̀, ọ̀nà tó ní kálukú ó bá tọ̀ látọ̀. So èèyàn kì í mú ẹnìkan nípa láti sọ pé àfi kó dára tipátipá. Ní kẹ́nìkan á dára wa tipátipá, a sì lè dára èèyàn tipátipá láà. So látara àdí eléyìí, gẹ́gẹ́ bí nsọ́ọ̀f wípé mo ṣe fídíò pé mọ́nájú yín àti mọ́kífù yín lórí ọ̀rọ̀ ìnìhìnà òun nìyí o, ẹ ti wá jáde pé rárá, a sì ń gbọ́yé ni èyí tí ọ̀nà tẹ́ wà rè lọ́dọ̀ tí yín, ìnìhìnà sì ní bó ti wà lọ́dọ̀ yín náà ni haram, makro, shirk. So fídíò tí mo fi wá ṣe analysis tẹ́lẹ̀, èmi ò yọ gẹ́gẹ́ bí nsọ́fà àti mo ṣe kọ́ alẹ́ kọ́ pé ká má máa ṣe iltibas alhaq bilbatil. So ní ṣókí, ní ráńpẹ́, àlàyé tí mo fẹ́ ṣe. So hada, wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.